Sniper, reason tí mo fi wá síbí báyìí ni wípé mo trust ẹ láti ṣe iṣẹ́ yìí dáadáa. I trust you to do this job well. Ṣorí picture ọkùnrin àti obìnrin tí mo fi hàn ẹ́, wọ́n lù mí jìbìtì. Mo lè fẹ́ kó deal pẹ̀lú wọn mercilessly. Wọ́n cross èmi Oyin, èmi Oyin fún ara mi. Mo fẹ́ kó deal pẹ̀lú wọn. Wo máma, má worry, ẹ ní láti sọ̀rọ̀ jù. Ṣe rí alápàtà tó dúró síwájú yín yẹn? Iṣẹ́ alápàtà ni kó máa géèyàn anytime, anywhere, anyhow. Ṣe rí uncle brother Kúnlé yẹn? Tí alápàtà bá mú, gbogbo ìka ẹ̀ la máa gé kúrò ní. Bẹ́ẹ̀ ni. Tá a ti ṣe yẹn tán, sórí nǹkan tí uncle brother Kúnlé gbé sí ṣòkòtò, ìyẹn Uncle Johnny, àwa ní kò kọrin, àwa ní kò kọ bye bye Uncle Johnny. Ó máa gé sí wẹ́wẹ́wẹ́wẹ́wẹ́ ni. Bí n pé a fẹ́ ṣe pepper soup. Tó bá ti ṣe yẹn tán, a máa lọ mú àwọn àjàtà ní. Sniper, rọra. Kí ló dé? Ẹ má pààyàn sí mi lọ́rùn o. Èwo tún ni o fẹ́ gé nǹkan, o fẹ́ pe ajá? Mo fọlọ́run bẹ̀ yín o. Farabalẹ̀. Now here's the plan. Tó bá dọ̀là, mo fẹ́ lé wọn jáde nínú ilé mi ni. Mo máa pè yín sórí aago. Ẹ máa wọlé kẹ́ wá kidnap wọn. Tí bá ti kidnap wọn, ẹ máa gbé wọn lọ sí igbó kan àbí uncompleted building. Kẹ́ lù wọ́n báṣubàṣu, kẹ́ lù wọ́n ṣeré. I don't care, kó sọnù. That's the plan. Hmm? Half payment lélẹ̀. Tí bá ṣe iṣẹ́ ìtàn dáadáa, tí mo wà satisfied, ẹ máa get the balance ṣe gbọ́.
Mama, ẹ ní problem, ẹ trust wa ni.
Kò sí problem. Ẹ má jẹ́ kó ká yín o. Tó bá ká yín, má ṣe bí ìpè mi ò mọ̀ yín. Okay? Alright?
Swale mama.
Alright? Okay, no problem.
You know
Wọ́n bẹ̀. Ìyá nìyẹn, kò ní dá fún ọ.
Ah, new note lọ fún wa o.